Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Haram ni nínú Islam, and ẹni tó bá fẹ́ sòótọ́, tó bá jẹ́ mùsùlùmí, tó dẹ̀ ka Quran.
Ẹ mọ̀ pé ẹ jẹ́ n sọ̀kan fún yín, ṣe rí àwọn aráabí, ẹ má máa ní àràmù ni. Ṣe rí the only person tí mo rí pé Sowore ó ń ṣe dáadáa o, ìwọ tó o bá mọ̀, arákùnrin yẹn ń ṣe dáadáa. Tí wọ́n bá the only problem tí wọ́n ní sìn tíjọba ní Sowore ni wọ́n dẹ̀ mọ̀. Káwá assume pé gbogbo wa dákẹ́, ìjọba Tinubu, ìjọba mú wọn lẹ́rú ni. Wọ́n believe ń pé tó o bá sọ̀rọ̀ against ìjọba wọn, àwọn ready láti gbé ẹ. Tó o bá sọ̀rọ̀ against nípa ìjọba wọn, wọ́n ní láti finish ẹ. Nǹkan tí ẹ̀rù fi ń ba púpọ̀ nínú àwọn èèyàn nìyẹn. Ah, tá a bá sọ, wọ́n máa gbé wa o. Tá a bá sọ, wọ́n máa pa wá o. Èèyàn mélòó ni wọ́n fẹ́ pa nínú ẹ̀yìn èèyàn? Ìwọ tí èèyàn mélòó? Ẹ lọ wo gbogbo ìlú tó dáa, wọ́n máa ń dàrú. Tó bá dàrú, wọn á wá tutù, right? Kò ń ṣe pé wọ́n fọwọ́ lẹ́rán pé ókè, ẹ máa ṣe lọ, Ọlọ́run á mú yín jọ́ kan. Wò ó, kọ́lọ̀ tó mú wọn máa pẹ́ àwọn náà mọ̀ ọ́. Kódà wọ́n ń ṣe nǹkan tí wọ́n ń ṣe débi pé wọ́n á wò ó pé pátápátá ẹ ti bá ṣe, ẹ ti máa ṣe, àwọn máa kú at the end of the day. Kò sẹ́ni tó lè mọ̀ wọn. Nǹkan tí wọ́n ń try láti sọ nìyẹn o, pé at the end of the day, ẹ tá bá ibi tá a lówó tó yìí, tá a bá kówó yẹn dé stage kan, a lè tòṣì mọ́ tá a máa fi kú. Ọmọ Ajímọ̀bí kú, ọmọ 42 years. Mo sọ ọ̀rọ̀ kan rí, mo ní ó dìgbà tí ọmọ Nàìjíríà tẹ́ ẹ̀ bá celebrate àwọn ará bí yìí mọ́. Mo ní ẹ̀yin tẹ́ ẹ wà mọ́ṣáláṣí, ẹ̀rù á bà wọ́n náà, torí wọ́n á máa wò pé wọ́n á wá gbé wọn. Tẹ́ ẹ bá ẹ ní dárúkọ ni, ẹ máa sọ pé gbogbo ẹni ń fìyà jẹ ẹ̀yin ìmáàmù mò ń bá wí sìn o, mẹ̀kúnnù ẹ báyìí ni kọ́lọ̀ ń ṣe wọ́n àti àwọn ọmọ wọn. Ẹ máa fọ àwọn ọmọ wọn sí o. Ẹ wọ gbàtà Ajímọ̀bí kú, ẹlòmíràn ní ọmọ ẹ̀kan tún sì kú. Ẹ mọ̀ pé púpọ̀ nù wọn, wọ́n ń gbèpè lára èpè ní pé ìmí gan wá sọ fún wọn pé wọn ò ní lẹ́yìn, torí belief tiwọn ní pé ok, lẹ́yìn táwa bá ṣe gbogbo eléyìí tán, tá a bá ti mú wọn ní ẹrú tán, àwọn ọmọ wọn náà, wọ́n wá ń train wọn kalẹ̀ pé ìwọ náà tí n bá ti lọ tán, ìwọ náà á bọ́ sípò, ìwọ náà á continue bí tá a ti bá ṣe mú wọn lẹ́rú. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn o. Wo Ṣèyí Tinubu ń sìn, wàá gbọ́ wọn ní ó fẹ́ jẹ governor Èkó. A ní ẹ̀sìn ọmọ, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sìn wọ́n, ẹ̀sìn bàbá, ẹ̀sìn ìyá, ẹ tún wá fẹ́ sin ọmọ. Ọmọ Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ lórí ẹ̀ẹ́dẹ̀ wo gbà wọ́n máa pa wá. Wo, wọ́n lè pa gbogbo yín. Tó bá bẹ̀rẹ̀ dé stage kan, right, àwọn náà máa padà sànà. Àwọn náà máa ń bẹ̀rù, wọ́n máa ń bẹ̀rù. Anyway, ẹ máa gbọ́ lọ.
Ó máa testify sí pé nǹkan tó mo sọ ìwò tọ́ ni. Even àwọn Kìrìsìtẹ́nì tó bá jẹ́ olódodo, wọ́n máa testify pé even. Ṣùgbọ́n àwọn aṣíwájú ẹ̀ẹ́dẹ̀, ẹ máa pàdé Ọlọ́run o. Owó ò lè ra kú o. Wàhálà, ẹ máa pàdé Ọlọ́run o. You see, I saw a lady's video, a young woman's video this morning. Wípé òun ò dẹ̀ ṣiṣẹ́ láti bí oṣù, láti bí February. Àwọn family dey depend. Mo ní staff 42, mi ti san last salary wọn ní 4 months. 4 months. Yes, oh yes, ẹ̀ wọ́n lè sọ pé àtàlórán iṣẹ́, ta ló rán iṣẹ́, kíní kan kíní kan.
Mi sọ nítorí pé mo fẹ́ kẹ́ ẹ pity mi o àbí kẹ́ ẹ fún mi lówó, because èmi náà káàkiri pé àtàlẹ́ ó lè bá a ṣe partnership nǹkan kan kan kan. À ń sọ pé ọ̀dọ̀ wa ní potential kan. Most iṣẹ́ tá à ń ṣe lọ́dọ̀ wa ń sìn àwọn kí ló máa ń pè àwọn ẹ̀mọ̀ industry àwa Yorùbá film, ọ̀rẹ́ ọ̀rẹ́ la ní, ẹ̀mọ̀ family ní gbogbo wa. Ibrahim bá mi ṣe yìí, bá mi ṣe yìí, bá òun lè fi so kẹ́ni kankan tó mú mi lóhùn kan tó káwọn bí àwọn tó súnmọ́ mi ṣá kó tó máa sọ pé ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ Nàìjíríà dá, Nàìjíríà dá o, àwa èèyàn bẹ̀ láà dá o.
Ìyẹn rí i pé ó ń clear ọ̀rọ̀ ẹ̀. Nàìjíríà da, àwọn tí wọ́n ń ṣèjọba lórí wọn ò da, èèyàn burúkú ni wọ́n. Tí Tinubu jẹ́ olórí wọn lásìkò tá a wà yìí, èèyàn burúkú ni wọ́n. À ń lára nǹkan táwa á dẹ̀ pé a pariwo pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi sídìí ẹlòmíì ni wọ́n ń fún wa. Ebi leléyìí, nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni. Tẹ́ ọ bá wá nǹkan tó ń jẹ́ ebi, ìtumọ̀ ebi, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, nǹkan tó ń jẹ́ ebi nìyẹn o. Tó bá ti ń gbọ́ tí Yorùbá ń sọ bẹ́ẹ̀, ebi ni wọ́n ń kọ lẹ́tà sí o. Òun ni o. Ayé Buhari, nígbà tí Buhari wà ń bẹ̀ ní 1984, ó mà dà ẹ̀. Nígbà tí Buhari tún wá lọ, ó tún dájú ayé Tinubu lọ. Ṣọ́rọ̀ àwọn Tinubu ìjà ń sọ̀rọ̀ fún ẹ tí wò understand. Àwọn nǹkan méjì nípa resources Nàìjíríà ni wọ́n bá wà. Ibi tí gold wà, gbogbo àlùmọ́ọ̀nì Nàìjíríà. Ṣẹ́rí by the time tí Tinubu bá máa finish, ẹ̀yin gan á mọ̀. Á sọ fún yín pé ìran òun kò lè tòṣì mọ́. Ẹ rí pé àwọn pàdípàdí ẹ̀ ló ń fi sí ìdí àlùmọ́nì. Ẹ wá rí tó bá máa fi di wọ́n ní òun fẹ́ campaign fún 2027. Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo opposition party, wọ́n fẹ́ cripple wọn, wọ́n fẹ́ sọ Nàìjíríà di one party system. Ọ̀yọ́, Ọ̀ṣun, wọ́n mọ̀ pé PDP ló nà Ọ̀ṣun. Wọ́n ń wá gbogbo avenue láti gba ìjọba lọ́wọ́ gọ́vnà Ọ̀ṣun, bíi kí wọ́n dá wàhálà lẹ̀. Gbogbo ọ̀nà láti dá wàhálà lẹ̀ ni wọ́n ń wá. Wọ́n wá declare state of emergency bí wọ́n ṣe ṣe ní River. Àwọn náà ló máa dá wàhálà lẹ̀ o, ìwọ máa wòrán.
Ọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam fún àwọn Muslim, kí a tó sọ pé mo kì í ṣàfà àbí nǹkan kan, and I'm speaking the truth this morning. Àwa Muslim, Anábì sọ sallallahu alaihi wasallam, ó ní ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá ti di òpin ọjọ́ ní ìgbẹ̀yìn ayé, torí àti Bible àti Quran, gbogbo àwọn nǹkan tí àwọn méjèèjì sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣèlú fún àwọn believe Bible àbí Quran, tó bá believe wọn ní ṣe nǹkan tó ń ṣe yìí, torí owó ò ní ra kú, àdẹ̀ ní mú wọ sàárè. Gbogbo àwọn nǹkan tá à ń kó yìí, à ní kó wọ sàárè. Mi ò accuse anybody o.
No, oh, accuse them.
Láìláì láìláì ìláhùwà, mi ò accuse anybody because gbogbo kíni ẹ̀ ó yíká àárín àwọn tó àwọn aláṣẹ wa, ó yíká ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí party kan, kò sẹ́ni kankan. Ẹ ó dàbí nǹkan kan náà lójú mi.
Ṣe rí Ibrahim Chatta, ó sì ń wà economical with the truth. Ṣe rí ọ̀rọ̀ yẹn wá dàbí bí ìgbà tí Tinubu ṣe oògùn sí everybody pé kẹ́ ẹ má bàa sọ̀rọ̀, bí ìgbà tí àwọn ti ṣe nǹkan kan pé wọn ò ní sọ̀rọ̀ yìí, tá a bá ti ṣe àṣegbé ni wọn ò ní sọ̀rọ̀. Ẹ rí i pé kó tó di pé àwọn ọmọ TikTok náà sọ̀rọ̀, gbogbo wọn kàn ń wò ní pé Ọlọ́run á mú wọn, Ọlọ́run á mú wọn ni. Àná Ọlọ́run á mú wọn kẹ̀dẹ̀rẹ̀ kì í tùlù ṣe. Wọ́n nígbà tí Tinubu kó tó lóun di president, òun náà ò jókòó pé Ọlọ́run á mú wọn o. A lot of protests upon protests, protest upon protest.
Right? Èyí tóun náà tó wà lórí ẹ̀ ń sìn, ṣẹ́ mọ̀ pé ó jàgbà by force ni? And tí o bá dẹ̀ wò nígbà election, Aisha Buhari, wọ́n threaten Aisha Buhari náà. Òun ni wàá fi wò ó pé nígbà tí a pè nǹkan ní close ballot, election wa close ballot ni, kò ń ṣe open ballot. Wàá wá wò ń gbà tí Buhari ó tún wá ṣó òun ni mo dìbò fún ọ, yẹn ò sọ kò nítumọ̀ sí wọ̀ pé wọ́n threaten àwọn ẹbí ẹ̀ ni, torí àwọn Tinubu and co yìí, mafia ni wọ́n. Ẹ má bínú, ẹ̀yin ará APC, mo mọ̀ pé yà ń jẹ̀ yín náà, ẹ kò lè sòótọ́ ni. Anyway, ẹ jẹ́ àmà gbọ́ lọ.
I created a business and I'm getting old now, running, going for meetings, trying to see if I can get partnership, if I can get help, and I'm not even able to pay salary. Èmi sọ nítorí kẹlẹ pt ní kẹlẹ wọnú díẹ̀ mi, wọ́n á worú ọmọ yẹn tó lóun tarun, tó lóun ní sugar daddy tó máa bóun ṣàṣepọ̀, tó máa gbólọ̀ ẹ̀, wọ́n á worú pain yẹn. Èèyàn tó ń jẹun lọ́dọ̀ mi, Ọlọ́run mi ò fi ṣèrègùn, mo dúpẹ́ pò tiẹ̀ jẹ́ kí n rí yẹn ṣe àti bùkátà tó wà. Iye èèyàn tó wà ní DM mi tó ń fẹ́ràn lọ́wọ́, iye adíá tí èèyàn fẹ́ ṣe káàkiri. Ọlọ́run mi ò mọ reason tí mo ṣe ń ṣe fídíò láàárọ̀ bọ̀, mo ń clear ara mi pé Nàìjíríà dá, àwọn èèyàn ò dá.
Ó ní Nàìjíríà dá, owó èèyàn kò fẹ́ sọ pé Tinubu ò dá òṣèlú dáadáa. Ó ní Nàìjíríà dá, àwọn èèyàn ò dá. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé tó bá ti dẹ̀yìn ọjọ́, ó ní ẹjọ́ sọ fún yín, ó ní aláṣẹ ẹgbà náà, àwọn amir aláṣẹ, gbogbo àwọn tó wà ń kọ́ àṣẹ láti presidency, governors, àwọn tó náà fi sípò àṣẹ, ọba, ọ̀gá abiṣẹ́, captain of industry, àwọn tó wà nípò àṣẹ tó lè pàṣẹ pé báyìí ni kò ṣe rí tó máa rí bẹ́ẹ̀. Wàláhì alazim, mi accuse anybody o. Kẹ́tọ́ sọ pé mò ń bú àbí ẹni tó bá gé fídíò mi láàrin kan.
Àwọn òge àwa kan analyze ni Ibrahim Chatta. Government of the day. Nǹkan tí Ibrahim Chatta ń sọ ni pé government of the day, government burúkú ni. And it's just that he is not bold enough to say it. That is, he's not bold enough. And mo dey understand that àwọn ìjọba tó wà ní òde yìí, especially ìjọba Tinubu yìí, wọ́n dájú débi pé gbogbo nǹkan tí wọ́n pè ní tó kó jọ, wọ́n á dẹ̀ destroy ẹ̀ within kó tó mọ̀. So mo understand the arákùnrin, ó fẹ́ sọ òótọ́, ṣùgbọ́n òótọ́ yẹn náà kò jágere nítorí àwọn nǹkan tó kó jọ. Kò sí ẹni tó máa ní nǹkan tó kó jọ tá a sọ òótọ́ ní Nàìjíríà, wọ́n máa destroy ẹ̀ ní. Àwọn tá à ń pè ní ìjọba yìí, wọ́n dájú o, ọ̀dájú ni wọ́n o. So arákùnrin, a ní blame ẹ̀, ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ní pé ìjọba Tinubu yóò ń fi ara ní àwọn èèyàn. Mo ń pariwo kẹ́ ẹ tó ní Tinubu ní ọmọ yín ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, kẹ́ ẹ tó ní ọmọ yín ò ṣèdí bẹ̀rẹ̀. Mo ní ìjọba Tinubu yóò lè ṣe sóore. Wọ́n ní ọ̀tẹ̀ ni, wọ́n ní ó ń support Àtíkù, àwọn kan ní ó ń support Òbí. Ṣé ká wá mú Òbí gan, ṣé kò better ìjọba Tinubu yìí? Nígbà tí èèyàn wá, ẹ lọ wo record ẹ̀, 8 years tó lò ní as a governor, kò kówó jẹ. Máa gbọ́, ẹ ṣáà wò pé Tinubu, 8 years tó lò as a governor ní Nàìjíríà, ó convert government asset sí personal asset, as personal property.
Ẹ wá wò pé ẹni tó ṣe tó, ẹ wá wò pé náà ẹni tí ó convert gbogbo àlùmọ́nì àbí gbogbo property ìjọba sí personal tiẹ̀, ó tún wá wò pé Alpha Beta, òun ló ní Alpha Beta. Èyí tó ga jù nínú owó Èkó, ó ń lọ sí account company ẹ̀. Ẹ wá wò pé òun ló ṣèjọba dáadáa. Ọmọ Nàìjíríà á sì kí gan o, ṣùgbọ́n ẹ jẹ́ àgbà arákùnrin yìí lọ.
Tó wá lọ lo ibì kan ṣe political agenda tiẹ̀ wípé Ibrahim sọ báyìí, àwọn fẹ́ quote me out of context. Ó kó òun kọlọ́n ìbínú Ọlọ́run lẹ́nu yẹn máa rí ọ̀lànà oṣù tá a wáyé. So wàláyà aláàzẹ mi bẹ́ẹ̀ nìkankan wí, mi bá president wa wí. Mò ń sọ nǹkan tá ànábì sọ. Ànábì sọ pé ó ní ṣe rí ìgbẹ̀yìn ọjọ́.
Nǹkan tí ànábì sọ, kódà láàárín àwọn àáfàá ní Nàìjíríà, kò wà applicable. Àwọn àáfàá ní Nàìjíríà gan, wọn ò believe nínú nǹkan tá ànábì sọ. Àbí jẹ́ ń sọ pé díẹ̀ nínú àwọn àáfàá ló believe. Díẹ̀ nínú àwọn àáfàá ló believe. So kò ń sábà wà applicable ní Nàìjíríà. In fact, nǹkan tá ànábì sọ.